Hey, hey, my people, make una come out o, make una come hear another shocking update. No be small matter o. I no know why they still dey leave Darosha. I just don't know why they allow Darosha still dey waka freely like say nothing ever happen. My people, no be small thing o. If una remember, Papa Mohbad talk am say the 2 million naira wey Davido give am, na Darosha na im carry am hand over to, e no remove shishi from inside. Na inside this 2 million naira na im Darosha go buy coffin wey small, wey be say e nearly comot Mohbad head just for say make e fit enter. Na inside this very 2 million naira na im take go look for ambulance wey take convey Mohbad go morgue. Shey 2 million e don finish like this o? Omo, no be small thing o. Like this so, dem wan use Darosha for Papa Mohbad because Darosha don dey pack everything put for Mohbad father head. No be small thing o. Make una come gather o, say this story e longy on daily basis, nothing wey we no go come out come hear. Before Mohbad kpai, no be small thing na im see for their hand. E don still kpai, dem no still allow am o. This country Nigeria, nothing wey no dey happen for there o. May God come help us because e choke. E choke o. When things dey go dey turn am upside down, upside down, the way they take dey turn the national anthem upside down like this. Omo, guys, the matter e tie wrapper. How on earth the Nigerian police still leave Darosha with all these things coupled together wey dem don talk about am, still dey leave am, come dey petition another person, Papa Mohbad, again and again? Shey dem wan make Papa Mohbad come answer question wey be say at the end of the day, e go come dey talk wetin no dey? After which e don already talk the one wey e know. People wey dem suppose call make dem come talk wetin dem really know for inside wetin kpai Mohbad, dem allow dem dey waka freely as if nothing happen. Come hold people, come allow the ones now wey need the interrogation like say tomorrow no dey, allow dem make dem dey waka for the society freely. Guys, things really dey happen for inside life. I still dey talk am, abeg una, in the name of God, make una no allow anybody kpai una o, because if you allow anybody kpai you, the person go waka freely o. You don go, you don go o. May God continue to dey safeguard us from the hands of our enemy. Any frenemy for our life, may God cancel am for us o, because both family o, both friends o, for Mohbad life, they no work at all at all. May God no let our own case dey like that of Mohbad, because e no make sentences at all at all. Guys, make e no be like say I too talk. Make I allow una, make una watch this very update. This is so deep. You are about to hear what you have not heard before. Na wow. Before then, make una no forget to subscribe to this channel, click on the notification bell so that they go notify una galang anytime we drop tori tori like this. I still remain una humble girl Rekis. Una know say normally na me dey bring una latest and latest ogbonge tori. Make we gather, guys, make we hear this one. Make una no forget to share o, make una share am. Make other people too fit come chook mouth for inside this matter. Let's go there, guys.
Dàrósà sórí Dàrósà ń tiẹ̀ ló fẹ́ ṣèbí pósí yẹn tiẹ̀ gùn díẹ̀. Dàrósà nítorí máa fi sin ìwọ ìkòkò ni á sun ọ ni, á wà mú eérú rẹ̀, á dànù kòkò, á wà lọ jù sínú omi, ó ní wọlé débi pé wọ́n da yèpẹ̀ bù ẹ́. Ẹ̀yin olórí burúkú family, ṣe é rò pé nínú family ọ̀tá wà ń bẹ̀, ọmọ yéèyàn gan ń ṣèyàn ń pààyàn ní kíni? Ó máa wò pé ṣé wọn nìkan lọ́lọ́run dáyọ̀ fún ni? Ìwọ tó jábúrò mi, wọ lọ́lọ́run wá lọ gbà fún wọ́n á ṣekú pa ẹ́ dànù. Ẹ bá ṣe ń ṣe ní family titi yín nìyẹn. Ẹ máa ẹ bóyá ẹ máa gbára owó tó bá yẹ pa ẹ mọ páwọ̀ owó ni ẹ ní máa sorí burúkú ọ̀rọ̀ pé Dàrósà àbí Wùmí ò lè ṣekú pọ́kú ẹ̀. Ẹ̀yin olórí burúkú, obìnrin burúkú tó yẹ kó sọ ló kó àsìta nípa láti bíi 9 months, no justice. Ẹ mọ́kú tó pa bọ̀tẹ́ ẹ̀rọ ẹ wá parọ́ tó tó yẹn fún a lot of Nigeria. Ah, Ọlọ́run máa gbé ìrànlọ́wọ́ dìde fún bàbá Mohbad.
Ìyá Ìbàdàn, Nàìjíríà nìkan ni ó lò. Ṣé Nàìjíríà nìkan ló wà lórí justice for Mohbad? Nítorí wà bẹ the whole world.
Ọlọ́run máa gbé agbára olùrànlọ́wọ́ tó ju olùrànlọ́wọ́ lọ, á gbé dìde lórí justice for Mohbad fún bàbá Alọ́ba. Ìyá yóò ní jẹ́ máa yẹn gbèsè.
Ojú máa tìyàn, àṣírí tẹ̀fẹ̀ kó tú yẹn ó máa tú. Ẹ̀yin ìkà, ìkà, Wúmi, olè ní ẹ́, olè, olè alápámọ́ṣiṣẹ́, ọlọ́run gògó bí ọrùn àgùnfẹ́, ọsọ̀nà fún jíjì bí ìsàlẹ̀ jollof rice, olójú kọlu bí òwú láǹtà, ò ní jèrè. Olè, olè, ọmọ kékeré kò lè ṣiṣẹ́, ó fẹ́ live better life. Ọ̀lẹ ọmọ tí ò bá ti lè ṣiṣẹ́ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò tó bò jẹun, bí ò bá ti róbòtà jẹun yóò padà ta cocaine. Àwọn ọmọ àjàrà bùkà tó ló gbò tó ṣe mistake Kẹjọ sínú wọn tó ní sámánù olóògbé.
Ìyá Ìbàdàn.
Ó yẹ kí bàbá Wùmí gan kó ṣe mi kó kàn rárá gé irun Wùmí àbáṣọ ẹ̀ kó lọ fi ṣe DNA test.
Ìníṣẹ́.
Torí ìyá burú, ìyá Wùmí ó ti ta orí burúkú fọ́ọ̀mẹ̀. Can you imagine? Ah, ìkànnì yín Nàìjíríà o, ẹ ya ọ̀dájú o. Àwa wí tán, ẹ wá bí yín re, go to embassy. Ẹ dí Nàìjíríà yín mú, ẹ dí Nàìjíríà yín mú. Nàìjíríà téèyàn máa wá tó máa kidnap èèyàn, Nàìjíríà téèyàn máa wá tó pé gbogbo owó bó kó lọ́gọ́ ò lè rí fi de nǹkan mọ́lẹ̀, oúnjẹ ló fi jẹ tán. Ẹ dí Nàìjíríà yín mú, ẹ dí Nàìjíríà yín mú. Níwọ̀n ìgbà tí n bá ti mọ̀ wọ́n bára mi kọjá yèmí nílùú mi, ìwòwò tipátipá mi, ìwòwò òjijì tọ́lọ́run bá ti ń bu àṣírí oúnjẹ àtàwọn púpọ̀ tí mo dẹ̀ rí ṣéǹjì fún yàtì àtàwọn ẹbí mi nílé.
Tọ́lọ́run tọ́jú ẹ sílùú tó dáa, tó tọ́jú ẹ̀mí ẹ fún àwọn áńgẹ́lì Pàdánù.
Kí lẹ ń sọ yìí? Lẹ́nujọ́ mẹ́ta yìí mo ṣe surgery, mi ń san ₦1.
Kó jẹ́ Nàìjíríà ló wà wá ti ta.
Nàìjíríà ní irú surgery ọlọ́mọjọ́ tàmí go ti kú dànù.
No, kó tiẹ̀ ti ta ló kó
Emergency surgery náà ṣe fún mi láìsan dime dime, government ló máa san mí ìdẹ̀ kí n ṣọmọ ìlú yìí.
Wo
Àṣà náà ni mo wá síìkì nílùú yìí.
Wo
Àwa ìwà ń ṣe wá bí ọmọ ẹrú.
Àwa gọ́mì báyìí operation mo lọ ṣe
Àwọn graduate máa dín àkàrà, graduate máa dín àkàrà lẹ́gbẹ̀ẹ́ títì. Can you imagine? Èmi tí wọn lọ sùkúù gan, tí yẹn ṣe graduate gan, ó ní iye owó tí mò ń gbà salary hàn yín.
Ní àhín.
Ó ní iye owó tí mò ń gbà ní hàn yín. Kó didi odidi graduate wọ́n máa gba 30,000, 50,000, 70,000, 100,000. Ẹ rí yẹn àjọǹtì, ẹ wá ń ṣe national anthem. Ẹ dákun, níta ń lò tẹ́lẹ̀ ṣo expire ni? Níta ń lò tẹ́lẹ̀ ṣo expire ni? Ṣé ẹ tiẹ̀ wò pé ẹ kọ́kọ́ da security sí ìná.
Ìta ló tẹ́lẹ̀, kí ló dì fún wa? Ìyá Ìbàdàn. Ìyá Ìbàdàn, ìta ló tẹ́lẹ̀, kí ló dà fún wa?
Kò yé mi, kò yé mi, ó sú mi. Ká ẹ kọ́kọ́ da security ìlú, ká ẹ mú owó, ká ẹ fi fix gbogbo, ká ẹ fi fix camera sí gbogbo àdúgbò, gbogbo street, gbogbo express.
Ìyá Ìbàdàn, ṣé national anthem ló bàjẹ́ ní Nàìjíríà ni?
Ó ní ìní iná fi sáré ṣéǹjì yún wọn rà kó rice tán rà 100,000, wọn rí yún yanjú ẹ látàyè Fáṣọlá látàrà báàgì rice 6,000, 8,000, ó sì di 100,000. Ah, Nàìjíríà my country, who no fear Nigeria? Wàláì, ó ti kú wọn tí gbèsè ni ayé Nàìjíríà ó ti kú ẹ̀ sí.
Abi sexy.
Kọ́lọ́ ń jẹ́ kó dáa, kọ́lọ́ ń jẹ́ kí Nàìjíríà kó dáa. Tó bá dẹ̀ fẹ́ dáa náà, ní tá à ń sọ yìí kan tiẹ̀ kọ́kọ́ ṣe fún wa náà.
Abi sexy ni ìyàwó mi.
Bàbá wa rí bẹ́ẹ̀, irú Sam Larry ẹni tó ti pọnmi sí wèrè ní kó tó rò pé òun yọ kó ikò bí ẹ̀ tí ó mọ̀ pé àwọn ayílá ńlá Mohbad ti rọmi sínú tó yẹ pé kó bẹ́ẹ̀ ló kù kírù yẹn máa rìn nílùú, kó máa yan, kó tún máa lo bodyguard àwọn ọlọ́pàá, kó máa lo bodyguard àwọn ọlọ́pàá ládùúró evidence tẹ́ ẹ rí tó lọ nà mọ́bi tó wà ti Natashi tó ti ń record orin tó nà tó bò lára tó yá lára.
Thank you.
Ah, Ọlọ́run á bí ẹ̀yin olórí wa o, ẹ̀yin olórí wa, Ọlọ́run á bí yín o.
Ó ṣé jàre, ó ṣé jàre, ìyá Ìbàdàn.
Agbára tẹ̀ ń lò lórí àwa tàlẹ́ àkíyà ó ti pọ̀ jù.
Thank you.
Ó ti pọ̀ jù. Olówó nìkan ló lẹ́nu ní Nàìjíríà. Wọ́n ní olówó ṣe gbogbo tán, ìyà ní ọjọ́ ọmọ tálákà. Ìyà tí sì máa ń jẹ̀yìn náà pọ̀ tó ráìsàn tí ń bẹ lára yẹn ẹ̀ lè sọ ọ́ tàbẹ́ ṣe wà. Àìsàn tí ń bẹ lára ẹ̀yin olówó, ẹ̀yin politician yẹn, wọ́n bí yín dákẹ́ dúró Nàìjíríà, ẹ̀ fly wá side country. Ṣé ìwà nípa yẹn wá ti bàjẹ́ Nàìjíríà?
Ìyá Ìbàdàn, ǹjẹ́ tí ó bá sí Ọlọ́run tó tú àṣírí Ekéremàdù, ṣáà lè mọ̀ pé ó ń go through, ó ń lálàṣì lórí ọmọ?
Ah, wọ́n máa la náà ni.
Ṣáà lè mọ̀ pé ó ń lálàṣì lórí ọmọ?
Sọ́ta ara ẹ̀san náà ni, ẹ̀san ni nígbà tó lọ ń gbé yín sípò olówó.
Máa gbọ́, Máa gbọ́, bọ́lá ń ṣe ń fìyà jẹ àwọn olówó wa ni mo ń sọ fún ẹ yìí. Wá wò, nítorí ọmọ, lórí ọmọ ló ṣe wà lẹ́wọ̀n ní UK.
Ẹ ó máa wà lẹ́wọ̀n náà ni. Ó bá jẹ́ pé Nàìjíríà ní bọ́dá láti ẹ rò pé máa yẹn máa lọ sẹ́wọ̀n. Àwọn
Wàhálà, ọlọ́pàá tó mú gan, aṣọ máa bọ́ lọ́rùn ẹ̀.
Ọmọ tó fi ẹ̀sùn kan gan, wọ́n á tún rán ọmọ yẹn lọ sẹ́wọ̀n.
Wọ́n máa pa ọmọ yẹn dànù ni, ó ti mọ̀ jù.
Abẹ́rẹ́ kò wọ́n ń lo power ń bí báyìí ni.
Máa gbọ́, wọ́n máa parọ́ ọmọ yẹn dànù bí kò ti mọ̀ jù, ẹnu ò lè bò mọ́.
Ẹ máa mọ máa yẹn, ó máa ń kọrin. Ah, òun ló kọ "I can fly, Emily, I can fly, Emily, I can fly." Màá play video máa yẹn. Ẹ̀wọ̀n 30 years òun náà rán lọ. Àwọn followers, àwọn fans ẹ̀, àwọn náà ẹ̀ṣẹ̀ ń ṣe protest pé nǹkan tó rán lọ sẹ́wọ̀n fún kò mọ́wọ́ kò mẹ́sẹ̀. Ìlú tá a wà yìí, wọn kì í fi ń ṣe pé olówó artist ni ọ́, you are a celebrity, kó wá ṣe nǹkan tí ò dá ká fọwọ́ pa ẹ́ lórí. Kò possible.
Ta ló fún mi gift sí náà?
Kò possible. Àmọ́ Nàìjíríà bí politician lọ́jọ́ kìíní àná, kí ló ń porúkọ máa yìí?
Bọ̀súnbọ́lá lorúkọ wọn.
Bọ̀súnbọ́lá yẹ.
Ẹ̀hẹ́, tó fẹ́ àǹtí Ìyábọ̀ Òjó, kí ló ń porúkọ máa yìí tó dákú lásẹ̀mblì tó ní kó wá sàkáǹtì owó tó dákú?
Dino.
Dino Melaye.
Dino.
Dino ní láyè ládùúgbò owó tó kọ́
Dino Melaye. Dino Melaye.
Dino ní láyè àbí ọkọ rẹ̀ ládùúgbò owó tó kó jẹ, kó má ràn máa yẹn lọ sẹ́wọ̀n, kò sì tún máa ṣe gàràgàràgàràgàrà bọ̀. Bó bá jẹ́ pé tálákà ni a, wọ́n ti fi teburúlù, wọ́n ti fi bá àwọn ẹ̀wọ̀n ẹ̀. Ẹ wo Very Dark Man, òun náà lock mọ́nú cell látijọ́ tí wọ́n fi máa yẹn lè, wọ́n lè ní nǹkan tó ṣe báyìí, wọ́n lè kọ́ jáde. Kí ló wá dé?
Wọ́n ti mú Very Black Dark Man tó tọ́.
Ah, ah, ó wà lọ́dọ̀ wọn. Wọ́n rí máa jẹ, wọ́n ní kó wọ́n fẹ́ hó kóòtù ní last week Monday, wọ́n hó kóòtù, wọ́n ní jọ́ọ̀jì ò wá.
Ha.
Kí ló dé? Bẹ́ẹ̀yàn bá ti rí pé ẹni yẹn fẹ́ máa tú àṣírí yín báyìí, ó fẹ́ máa kọ́wọ́ bọ̀ bí tí ò yẹ kó báyìí, ẹ tètè fẹ́ pálẹ̀nu mọ́ ni ní Nàìjíríà. Nàìjíríà ni mo ti rí pé you are not free to talk, you are not free to express yourself, express your feelings.
O tí wọ́n rí Wọ́n tún lock yàn unlawful locking.
Bẹ́ẹ̀ni, ẹ̀rù prison
Wọ́n ní follow law. Ta ló tún fún mi gift sí náà?
Ẹ má fi prison Nàìjíríà sọ̀rọ̀.
BB, BB, thank you very much. Thank you, BB.
Because they will maltreat you, they will frustrate your life, they will torture you.
Thank you.
Nǹkan tí ò yẹ kó o sọ, wàá sọ. Wàá sọ.
Ah,
Kí ló dé? Ṣé nǹkan tó ṣẹlẹ̀ yìí gẹ́gẹ́ bíi má tó bọ́lẹ̀ tọ́ yìí, ṣó lè ṣẹlẹ̀?